Ẹ káàbọ̀ sí orí ìkànnì wa. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, àṣẹ máa play fún yín. Fídíò ẹni ní kò jáde fẹ́ ọ̀rọ̀ àṣírí. Ó sọ oríṣiríṣi nǹkan nínú fídíò yìí. Ẹ wo, máa farabalẹ̀, ṣe máa jẹ fídíò yìí. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ ní ìdá máa lórí ìkànnì, ẹ like, ẹ comment, ẹ subscribe, ẹ share àwọn ìgbàlùgbàlù gbádùn nínú àwọn content wa. Ẹ wo, ẹ ti mọ̀ pé táwọn bá rí, àwa kì í sọ ìdábọ̀ wá síbi láti wá sọ. A jẹ́ pé a ti ṣèwádìí dáadáa lórí ẹ̀ kí a tó wá sọ. Ẹ wo, àwa pọ̀lọpọ̀lọ̀ má fi àkókò ṣòfò, jẹ́ kí a tú ojú abẹ́.
Percent, 80, 90% olè làwa fúnra wa. The few percentage tó kù ló jẹ́ pé torí pé wọ́n bí wa sínú ẹ̀ pé kí pásítọ̀ bá mi yẹ̀ wò, wọ́n ṣe máa ń bá mummy àti daddy yẹ̀ wò nìyẹn. Ẹ jẹ́ kí n fún wa lẹ́yọ kan. Tí n bá fẹ́ dán pásítọ̀ wò ń sìn, kí n mú orúkọ lẹ́pa lọ síbẹ̀, ẹni tó gbẹ gbẹ̀ngbẹ̀rẹ̀kẹ́, kí ni ẹjọ́ bá mi praise, ọmọ gidi ni, ó máa ń ṣe dáadáa, tó bá fẹ́ kí mumsy mi, ó máa ń kúnlẹ̀, gbogbo àwọn relative mi and everything. Immediately tí pásítọ̀ yẹn bá ti ní, "Ah, brother Rotimi, Jésù Olúwa wa," tó ní ọ̀nà wà ń bẹ̀, mo ti mọ̀ pé lórí burúkú èèyàn ni, torí kò sí bí mo ṣe máa gbé gbẹ̀ngbẹ̀rẹ̀kẹ́ yẹn wọnú ilé. Ṣé ẹ̀dọ́ náà màá wá gbé sínú ilé, màá fi dress ilé mi nílé fọwọ́ kàn? Mo ń béèrè ni o, mo fẹ́ fi ṣe illustration kan fún wa lẹ́ni ni o. Lẹ́pa gbẹ̀ngbẹ̀rẹ̀kẹ́, pásítọ̀ sọ fún mi pé mo máa fẹ́ ọ̀nà dà tí mi ní wò tá tí mi ní yàlè. Ẹ sọ fún mi, màá wá dá wàhálà sí láì fún, màá fi dress lé, màá wá dá wàhálà sí agbada arú obìnrin bẹ́ẹ̀ tí mo dẹ̀ mọ̀ pé bó ṣe rí gbẹ̀ngbẹ̀rẹ̀kẹ́ yẹn, taste àwọn kan ni. Kí wọ́n tó rírú èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ti. So in the first place, what exactly, who are you yourself? Do you know yourself? Do you know what you want part time? Because ṣe rọrọ relationship àti kínní, we go for things that will be appreciated by people outside. Okay, ẹ máa ní ẹ pé káwọn èèyàn rí girlfriend mi, ọ̀kan rí ìyàwó mi kan ní, "Ah, tọ́lé bàbá kìíní kan kìíní kan." Ọ̀kan ọlọ́pọ̀ ẹ kan ní tall, dark and handsome, ó ní 10 pack, ó ní 12 pack, ó ṣe kìíní kan. 12 pack yẹn ní ó fi lu tiẹ̀ bàjẹ́. So ó lè làwa náà ta ló ń bá wọn pásọ̀ pé bá ń praise, ṣáà mọ nǹkan tá a fẹ́ ni. Ẹni tó jẹ́ graduate, first degree, second degree, even PhD holder tó ń rọra manage jẹ́jẹ́, ó ti ask her out, ó tiẹ̀ rí tiẹ̀ rò, ó kàn fi ń paṣáyó péjọ tí abẹ́ bá yún ẹ tójú ara ẹ ṣe báyìí pé kò sáré pé "Ah, Dékọ́lá, mo máa ṣe rice, wá jẹ rice," àbí? Nígbà tó wá ṣe tán, ẹni tó wá lówó, ẹni kékeré, ẹni ẹ kí náà pè, ẹni tó wá lówó, tó ní mọ́tò, tó ń ṣiṣẹ́ ní telecommunication company, wá dé after 6 or 7 months tí ẹni tí ò lówó lọ́wọ́ ti mú ẹ happy. Orúkọ ẹni tó wá lówó yẹn ló wá mú lọ sọ́dọ̀ pásọ̀. Kí ló fẹ́ kí pásọ̀ jọ sọ fún wọn náà? Ó lè ní gbogbo. What am I saying in essence? Tó bá yẹ pé torí pé bíbá sùn ló ṣe fẹ́ lọ fún ọkùnrin tàbí obìnrin, mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí fún yín lẹ́nu. Ṣé o rí tán bá tiẹ̀ mọ́nú lé pé torí bíbá sùn ló ṣe fẹ́ ṣe ike, tán bá tiẹ̀ mọ́nú lé láàrin ọjọ́ 3, nígbà aṣọkùnrin jẹ́ mọ̀ pé olómi ló máa ń rẹ̀, nígbà tí taste ẹnu ẹ bá bẹ̀rẹ̀ sí ní change, ní tó ti ṣẹlẹ̀ sí mi rí ni, torí wọ́n ní bí òde bí òde ló máa ń ṣaláṣọ tuntun. Ìjọ tóbìnrin kọ́kọ́ máa já mi lójú, December 31st to January 1st ló bọ́ sí. Àṣẹ nígbà tó yá nǹkan kan tí ẹ̀yin ọkùnrin tẹ ilé experience tí mo fẹ́ sọ ẹ̀, ẹ já mi tí n bá parọ́, tí wà ló release tí nǹkan kan ò ní jáde mọ́, ààrẹ kan máa ṣe jìgá. Nígbà tí ilẹ̀ fi máa mọ́ làwọn ń kà á, ó ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, àti ṣọwọ́ mẹ́fà. I'm telling you, tó bá yẹ pé torí ẹni láàrin ọjọ́ 3, kò gbúdọ̀ pọ̀sẹ̀ kan títí a fi bàjẹ́. So what, if you want to do, if the person is not your friend, tẹ́ lè sọ anything fúnra yín, omi ti tán lámúwèsẹ́. I'm telling you true life story. Bishop Andrew, ẹ jẹ́ n sọ kó lè yé wa. I'm telling you the truth. Ṣùgbọ́n ẹni tó jẹ́ wípé ọ̀rẹ́ ni, even gan tẹ́ ẹ̀ bá tí ì make and sing, because tábàlà ló ń bá pastor, pastor ní ọjọ́ ọ̀la ilé ọjọ́ ọ̀la tán sọ pé ẹ máa lówó lọ́wọ́ ni. Who told you that it is only money lọ́jọ́ ọ̀la fi ń da?
Tó bá jọjọ́ ọ̀la níṣẹ́ bí Gates máa divorce, ṣé àwọn Elon Musk àbí àwọn olówó tí wọ́n máa divorce? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká serious sí nǹkan tá à ń sọ yìí. Ìwọ àti ìyàwó lè play ludo, ìwọ àti girlfriend ẹ lè play ludo, ẹ lè ṣe kinní kan kinní kan, dídó dídó náà ní kọ́lọ̀ dẹ̀ ṣàánú àwọn ọkùnrin. Ẹ̀yin obìnrin kò tiẹ̀ ràn wá lọ́wọ́. I am telling you the truth. Ó ti débi tá a máa bára wa sọ̀tọ̀rọ̀. If you open reels on Facebook, mo ti send the message yìí lórí Facebook táyà ní àdó tí mi má jẹ́ kí wọ́n block ẹ, má jẹ́ kí wọ́n block ẹ o. Mo ní kí ló dé? Mo ní f Facebook ṣé lórí Facebook ó sìn, ẹ lọ wo táwọn ọmọbìnrin wa ń kó síta. Ìní àwa wọ G-string tán, G-string yẹn á wá há lójú ara, gbogbo awẹ́ iwájú yẹn lẹ máa máa rí báyìí. Wọ́n tún wá kórun síwájú yẹn, á wá dàbí irùngbọ̀n wèrè láwọn ọmọ olórí burúkú rádaràda yìí. How can you help men to become what our fathers, how they appreciated our women? Ẹ jẹ́ ká bára wa sòtọ̀rọ̀. Ó wá ṣetán lẹ́yìn ìgbà tó ti kókò kókò sórí social media tán, ó wá lòun lọ bá pásítọ̀. Pásítọ̀ gan immediately ṣe ok, ó lọ sí church nsìn. Pásítọ̀ sí TikTok lánàá lánàá Saturday, ó rí gbogbo cleavage ẹ, ó rí gbogbo díẹ̀ níta. Ó wá débẹ̀, ó wá sọ wípé kí pásítọ̀ kan bẹ́ẹ̀ pray. Ṣé ta ló sọ pé pásítọ̀ fẹ́ wọn fẹ́ bẹ̀bẹ̀, wọn fẹ́ socket? Pásítọ̀ yẹn máa sọ fún ẹ wípé kò sọ náà bẹ́ẹ̀ pé lọ ní sùúrù náà, torí òun náà fẹ́ bá ẹ sùn. Ẹja mi ti bá parọ́ náà. Then what about the seed we are sowing in the lives of our children, of our boys today? You people are not realizing this is a true life story. Ni mo sọ, when I was a teacher, I know what those boys were going through with what you ladies are posting on social media up and down. So when it comes to ọ̀rọ̀ pé and pray for marriage and then issues of marriages will become worse, because in táwọn baba ńlá wa àti ìyá ńlá wa fi pamọ́ tó níyì tó pé tí àwọn daddy bá ti close níbi iṣẹ́ ńgbà yẹn, wọ́n ń bọ̀ létà ní gbogbo ẹ̀ ló wà lórí ẹ̀rọ ayélujára. Kí ló dé tán wọ́n ń bọ̀ lé? Elédùmarè ràn wá lọ́wọ́. When we are ready for this discussion, we will come back to it. Lefty Flint, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè. Ṣé network yín wà pa? Ẹ̀yin obìnrin tẹ́ wà nílé, tẹ́ jẹ́ fàjà kìíní, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa báwọn obìnrin wa sọ̀rọ̀.
Network mi wà pa.
Ok, yes sir.
Mo dúpẹ́.
Yes sir.
I was on Ayeni Gilgal's live. And I think most Samuel was there as well. When I was there, he was saying that Canada ní Ìyábọ̀ wà nǹkan fún. I kept asking him pé now the woman that now came up that said that the mama yẹn jẹun ní party kan, ó jẹun lẹ́ẹ̀mẹ́fà. And pé you have said already that this woman raised eight children. Tí kọ́kọ́ òkú mọ́ wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́ọ̀tì wá di àjẹ́sìn ni. Àbí mo sọ àmọ́ ẹ máa jẹ́ ní àbúrò ìwọ́lẹ̀. Sọ ṣé sì ló dájẹ́ wa nìyẹn? Ayé ni wọ́n sọ pé àjẹ́ kò ṣe gbogbo àjẹ́ ló ń pa ọmọ jẹ́ o.
Imagine.
Nìkan this that. I was like, you guys always say it. There was a adàpè sójà, ó dàpè bàbá sójà.
Bàbá sọjà, bẹ́ẹ̀ni.
Bàbá yẹn, wọ́n á ní pé kí bàbá yẹn mú ìyàwó tiẹ̀ wá kí nǹkan mọ́ ní pé wọ́n ní pé Rótìmí gan pé ṣe Rótìmí náà bímọ, wípé àwọn òríyàwó ẹ̀. Wọ́n ní pé àtijọ́ táláyé ti dáyé ní ọkùnrin ti ń kọ obìnrin sílẹ̀. Mo sọ àwọn ìṣe ọmọ pa.
Bẹ́ẹ̀ni.
So if he leaves his wife and our parents are calling for their daughter. Pé àwọn ò rí mọ́ o. So they now dropped me. They dropped me because I was like, I was angry. Like Àgbàlagbà lẹ́yìn ẹ tóbìnrin yìí lájẹ eight children that have not died, none of them have died.
Wọn ò fẹ́ gbòòtọ́, bẹ́ẹ̀ni.
You are now saying that she's a witch.
Kẹ́rin pé ó lágbára sà, ó lágbára. Inú mi dẹ̀ dùn wípé ibi tá a ti ẹ̀ bọ́rọ̀ dé, ọwọ́ òfin máa take care tó kù, torí wọ́n rò pa à ń ṣeré tẹ́lẹ̀. In fact, they said it to such an extent that Rotimi Daniels Foundation can never get money to pursue the case, meaning that wọ́n ti admit wípé ó yẹ kó jẹ́ ọ̀rọ̀ ìjọba. Ọlọ́run dẹ̀ ti wá bá wa ṣe báyìí, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ìjọba báyìí, torí pé ẹni tó bá ní kí láṣẹ láṣẹ ràn.
Á gbọ́ ròyìn ayọ̀ lórí ẹ̀sà. Ẹ ṣé, ìròyìn ayọ̀ la máa gbọ́. Thank you so much, sir. Thank you for standing by the truth. Really, really appreciate you, sir. Àṣàkẹ́fà, ó yẹ sáré bá mi sọ̀rọ̀ pàápàá.
Hello, Hardy.
Yeah.
Aldi.
Mo ń bọ̀, mo ń bọ̀, ọgbọ́n àgbà, mo ń bọ̀. Lẹ́yìn Àṣàkẹ́fà ní ló kàn. Mo ń bọ̀, ọgbọ́n àgbà, mo ń bọ̀, mo ń bọ̀. Ó yá, Àṣàkẹ́fà, ó yẹ sáré round up títí ní.
Hardy.
Yeah.
Ọjọ́ wo ni mo lọ sórí platform bàbá Gilga yẹn náà? Wọ́n tẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ jìnnà. Wọ́n ti já mi bọ́. Mo béèrè pé first kásẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ because wọ́n ti ní oníṣẹ̀ṣe ni. Mo ní, mo sọ fún bàbá Gilga, mo ní Bíbélì sọ pé kẹ́ ẹ wádìí ohun gbogbo dájúdájú, kẹ́ ẹ di eléyìí tó jẹ́ òtítọ́ ọbẹ̀. Báìbù yín ló sọ bẹ́ẹ̀. Mo ní kó fún wa ní evidence pé oníṣẹ̀ṣe ni Rótìmí. Kò lè mú evidence tó sọ kí ló fẹ́. Wọ́n ṣáà attack wọ́n èèyàn kan wà níbẹ̀ tó wọ́n attack mi wọn. Ó tún yẹ wọ́n ní kí ni foundation? Okay, kátì ẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ kátì ẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀. What is the foundation of Christianity? As what's the kí lorúkọ ẹ Christianity? Wọ́n
Lọ sókè straight.
Wọ́n ṣáà ń ṣe rábàràbà náà ń ṣe lórí.
Bẹ́ẹ̀ ni, rábàràbà ni.
I just at some point, ìgbà tí mo ń béèrè question that they could not, they were like, ara wọn ní ara ajá ní kíní kan. Mo ní I'm not denying that I'm not. As of point ibẹ̀ náà ti já mi gbọ́ pé wọ́n jẹ́ kí n ask wọn ní further question. It's so unfortunate that these people, they know the truth, but iṣẹ́ ibi ọwọ́ wọn, iṣẹ́ burúkú ọwọ́ wọn kò ní jẹ́ kán gba òótọ́ yẹn, because wọ́n ti they commercialize this Christianity, so ibi tó ti ń jẹ, ọ̀nà tó ti ń jẹ nìyẹn.
Iṣẹ́ ibi bẹ́ẹ̀ ni.
So they are ready to tear apart anybody tó bá fẹ́ bà business yẹn jẹ́. That is what Ayeni Gilga is doing on this platform. You can imagine a man like that, láì ṣe obìnrin, tó wá ń ṣẹnu lórí platform oní platform, ó dẹ̀ pé rẹ̀ ní pastor. Pastor, ó yẹ ká tag àwọn ọmọ ọ̀jọ́ ẹ̀ kán rí bí pastor wọn ṣe ń ṣẹlẹ́yà lórí platform oní platform, tó ń bú èbú láì ṣọmọdé, láì ṣọmọ 20, 25 years old.
Àti ẹ̀wà morúkọ church ẹ̀ ká máa tag wọn.
At least it should be around late 40s or 50s there. Kò tí 60, that I'm sure. We are age bracket.
Bẹ́ age bracket ní wàá jọ máa ju bọ́ọ̀sì ra wa ni.
Tó wá ń ṣẹlẹ́yà lórí àtijẹ àtimu. Ayẹni Gilga, ó tó mi, ó lè gbà mí, ò lè gbà ẹ́, ó lè gbà mí, mi ò lè pè é ní uncle because ó ò tiẹ̀ lè jẹ́ class àwọn uncle.
Ta ló lọ́ọ̀ kú wèrè?
We will sure be age bracket.
Bẹ́ẹ̀ ni.
Ayẹni Gilga, mo sì ń ṣiṣẹ́ lọ́wọ́, obìnrin bìnrin ni mí. Olórí burúkú yìí máa wà lórí online láti for 24 hours. Ẹ máa rí ìran tọ́lọ́hún òfin hàn, ìran tọ́lọ́hún òfin hàn.
Ìran tí ó pa wọ́n.
Ẹlẹ́rìí ọ̀rọ̀ ayé ara yín gan, ẹ̀ tí rí ayé ọmọ yín, ẹ̀ tí rí ìran sí àwọn tó wà l'abroad ní gbogbo yín máa ń rí, àtàwọn olè, àwọn ẹni ẹlẹ́ni tó ń ṣiṣẹ́ nínú oòrùn, nínú òjò tó ń ṣiṣẹ́. Olórí burúkú Ayẹni Gíga, lọ kọ́ iṣẹ́.
Àwọn kan ti sọ lórí YouTube páwọn tiẹ̀ fẹ́ sanwó iṣẹ́ ẹ̀.
Àfọ̀ǹdì.
Àṣàkẹ́ Fab. Àwọn kan ti sọ wípé àwọn máa sanwó kíkọ́ṣẹ́ ẹ̀.
To go and learn a trade. It's not too late. Ayẹni Gíga àtàwọn tó kù tó so mọ́jì tí gbogbo yín wà lórí platform tẹ́ ẹ̀ ń sorí burúkú kiri níbi táwọn èèyàn ti ṣiṣẹ́ yìí máa wà ní online ní hours tó yẹ kẹ́ ẹ ti lọ máa ṣe oríire, kẹ́ ẹ contribute sọ́rọ̀ ajé Nàìjíríà. Tó lórí burúkú yín lọ ra gbogbo plot ilẹ̀, gbogbo ilẹ̀ tó yẹ kó fi ṣe farm, tó yẹ kó fi dá industry, tí gbogbo lórí burúkú yín tẹ́ ẹ pè lórí òkè, tẹ́ ẹ pè ní ilẹ̀ àánú, ilẹ̀ wèrè. Kí gbogbo yín kẹ́ ẹ wò ó, kí gbogbo yín kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní lọ wá iṣẹ́. Iṣẹ́ kápẹ́ńtà wà pẹ̀lú sọ pé Ayẹni Gíga ó ti late jù, ilẹ̀ ti ṣú àti padà sí school. Kò bọ̀ ilẹ̀ ẹ̀, ó lè kọ́kọ́ iṣẹ́ kápẹ́ńtà, mechanic wà bẹ́ẹ̀, electrician lọ́kọ̀ àáfọ̀ àdìẹ má bọ́dà. Ẹ̀yin olórí burúkú, èèyàn òfò yìí tó ṣe pé ẹ kàn ń mú gbogbo àwọn ayẹlẹ ní. There was a video I also sent to you on Rotimi. Èèyàn kan challenge MF àbí ṣe Deeper Life.
Bẹ́ẹ̀ ni, lady yẹn, bẹ́ẹ̀ ni.
Ẹni yẹn béèrè question pé at least pé àwọn 15 náà bá GO Deeper Life bẹ̀rẹ̀ church. Wípé kí ni church, kí ni Deeper Life, what are Deeper Life plans for those 15 people, because those people are already pay older parents now.
They are not wọn wà.
Ṣe gbọ́ response tí bàbá Kúmúyì fẹ́ nìyẹn?
Ẹ mo gbọ́. Initially, èèyàn tó tiẹ̀ kọ́kọ́, bóyá mi ò bóyá is the moderator of the program, ó kọ́kọ́ ṣe bí pé òun ò gbọ́. Ìwọ tó wà níwájú wọn kọ́kọ́ ṣe bí pé òun ò gbọ́. Àwa tó ṣe pé we are online tá à ń gbọ́ at the other side, àwa gbọ́. Ìwọ tó ṣe pé you are the moderator tó moderate program, ó wá ṣe pé ẹ pé gbogbo kiri microphone sẹ́ni pé òun ò gbọ́ dáadáa. Before wọ́n á gbọ́ tí Kúmúyì sọ pé ẹ Ọlọ́run á take care, Ọlọ́run á take care. Ah, and so these men, wọ́n ti torí àwọn, they are so wicked, they are so wicked. Ọlọ́run tí ò take care Kúmúyì tó, àwọn 15 tẹ́jọ bẹ̀rẹ̀ church lọ́lọ́run á wá take care wọn. Ìwọ́n take care ara ẹ̀ àtàwọn owó church. O ti invest owó, o ti ra property, o ti acquire oríṣiríṣi, ẹ̀ ti sọ̀rọ̀ ayé lọ́lọ́wọ́. Bó ṣe bí ìyàwó kan ṣe ń bọ́lẹ̀ lẹ́nu lòún mú kan lọ́la. Ah, Ọlọ́run yìí máa kú sùúrù lágbára ìgbà.
Ẹ ṣé, ìyá mi.
God will make a public show of gbogbo àwọn tó ti mú àwọn èèyàn ní ẹrú, tó ti mú wọn tó ti
Àmín, àṣẹ. Àṣẹ.
Àti gbogbo pension ní ọdún, pension tí gbogbo yín ti gbà, gbogbo tẹ́tí ẹ ti pa àwọn èèyàn lẹ́kùn lọ jìnnà for more than 30, 40, 50 years. Iṣan ara àtọ́bí ara yín, gbogbo yín máa bá yín jà.
Àṣẹ Èdùmàrè o, àṣẹ Èdùmàrè.
Ẹ bá ní pé ọmọ àjọmọdọ́mọ yín kò ní wọn ò ní sọ̀ṣì, wọ́n máa ṣe òṣì, wọ́n máa rí, wọ́n máa sunkún alẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ ti bá yá àwọn èèyàn jẹ́ jìnnà ju Nàìjíríà. Ẹ jẹ́ kí even ẹ jẹ́ kí kò sí kí Jésù dé Nàìjíríà lẹ́nu kó di president Nàìjíríà. Àwọn olórí burúkú pásítọ̀ yìí, wọn ò ní jẹ́ kó ríṣẹ́ kan.
Wọn ò lè jẹ́ kó ṣe o, bẹ́ẹ̀ ni.
Wọn ò ní jẹ́ kó rí achievement kankan ṣe. Báwo pásítọ̀ lórí burúkú yìí wọ́n lágbára Ọlọ́run sẹ́ àdísẹ́ Ọlọ́run á jẹ̀jẹ̀ gbogbo yín láti ìran dé ìran kẹwàá yín lọ́lọ́run á omi ara àti Ọlọ́run á wà ní gbogbo yín lára ní agbára Ọlọ́run.
Àmín o. Àmín o.
Nítorí nǹkan táwọn àwọn Nàìjíríà tó ń go through lẹ́nu, gbogbo àwọn ọmọ yín máa jẹ ìyá ẹ̀.
Ẹ ṣé. Àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn ọmọ yín máa jẹ ìyá ẹ̀.
Àṣẹ.
Gbogbo ẹ̀yà Adébóyè tẹ́ fi gbogbo yín ti yẹ ẹ̀ yẹ ọ́, àwọn ọmọ ọmọ yín wọ́n máa jẹ ìyá ẹ̀, wọ́n máa jẹ ìkorò lágbára Èdùmàrè.
Àṣẹ.
Ẹ ṣé.
Àṣẹ. Thank you so much.
No.
Mo ń bọ̀ sà, mo ń bọ̀, mo ń ṣe ní ṣísẹ̀ntẹ̀lé ni. Ọgbọ́n àgbà, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè. Ẹ jẹ́ kí ọgbọ́n àgbà sáré sọ̀rọ̀, finest papi.
Ẹ ṣe jáde.
Yeah.
Àti ẹ̀kálẹ́.
Ẹ kalẹ̀.
Ẹ rí gbogbo ọ̀rọ̀ tí a kàn ń sọ látàárọ̀ yìí náà, inú mi dùn gidigidi sí program alẹ́. Mo fẹ́ ẹsẹ̀ rí, mo tiẹ̀ wo post wọ́kọ̀ tó ní pé ní òun ọ̀lọ́dọ̀ ló yá àwọn ọ̀rọ̀ àṣírí tí mi rẹ̀ máa tó tú mi ò tiẹ̀ mi bá tiẹ̀ wà lálẹ́. Ṣe rí kan tẹ́mi ń fẹ́ béèrè lọ́wọ́ adé ni pé ẹ ṣe jẹ́ kí ó lọ alọ́ kó tiẹ̀ mọ mi mọ bá ṣe lè ṣe é, kẹ́jẹ́ kó mo yẹ àwọn tó fẹ́ bá jà náà kó tó máa mówó lọ kóòtù, because ọ̀rọ̀ bẹ́ẹ̀ àfàájà bẹ́ẹ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹnìkan lẹ wà ń bẹ̀ tó sì ń mú lọ kóòtù. Ẹ jẹ́ kọ́kọ́ mo yẹ àwọn tó fẹ́ bá jà. That's number one. Number two, ṣe rí bàbá gíga ọ̀nà bàbá gíga, mo tọ̀ lórí group ẹ̀ lẹ́ni tó ti sọ pé ní church ibi tó ti kúrò, ó ti ń dalẹ̀ lọ ń gba information, ó ṣe kinní kan bẹ́ẹ̀, wọ́n bá òun jẹ́ níbẹ̀, wọ́n fún un lówó tẹ́lẹ̀ o, ìgbà tó ń kúrò mẹ́rin wọ́n bá òun jẹ́ fún Rótìmí Daniel. Kí ni wọ́n fẹ́ ṣe sírú àwọn yẹn? Mo kàn rẹ́rìn. Ṣé irú bàbá yín ga yẹn sórí RD, èmi náà ká wò ní ẹni méjì ká tó lọ́dún méjì mẹ́ta náà àpọ̀ mọ́ 50. RD, ìwọ ti tó ọmọ ológo, máa ro ti ògo tó ní tó gbé wáyé mi ní gbowó sáì mọ́ sáà mọ́ bàgíga wá ní kó wá kọ́ṣẹ́ mẹkáníìkì Adó Èkìtì mo wà.
Kò sí àwọn kan tiẹ̀ tí láwọn máa sanwó ẹ̀kọ́ṣẹ́.
Báwo ni mi tẹ̀ ní gbowó sáì mọ́? Yóò àwa fàájà gan, àwa fàájà àtúrẹ́ẹ̀tì ilé ìbúta máa gbé so kó sáwà kọ́ṣẹ́ náà kó bá tẹ̀ ọdún 5.
Gíga. Gíga tí o ti gbọ́ báyìí, ẹ̀kọ́ṣẹ́ ọ̀fẹ́, wọ́n á tún fún ẹ nílé tó máa máa gbé. Tó bá dẹ̀ láwọn ọmọ tó ń yá láta lábẹ́lẹ̀, wọ́n á tún fún ẹ láyè, wọ́n á tún máa yá tẹ lọ tó bá ṣáà ti fojú kọ́ṣẹ́ kó o háàdì mọ́ GDP Nàìjíríà.
Ọlọ́run máa bójú gbogbo wọn jẹ́.
Àṣẹ
Kò sí pásọ̀ níbí kankan, ìmọ̀ àyà lọ́lọ́. Kán mú owó ẹyọ kán jù sínú ọ̀sán wẹ́wẹ́ after 4 days kan gbé mu. Ìmọ̀ àyà gbogbo wọn lò. Iná ló máa jó ogun wọn, Ọlọ́run máa bójú ogun wọn jẹ́. Kóòtù ọ̀sẹ̀ fẹ́ kóòtù sí ló lọ́sẹ̀ bá fẹ́ pé kò jẹ́ pé ìbá lọ fàájà nation.
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi. Mi ì ní wá yín tì. Ah, finest papi, ó yẹ sáré gbóhùn sókè sà.
All right.
Mo ń bọ̀ wá fún mi láyọ̀.
This is actually my first time of coming up.
Okay.
Yeah, that was one day that I mo fẹ́ wá sókè, mo
I was sending message, "Bring me up, bring me up, bring me up." But èrò pọ̀ jọ yẹn.
Èrò pọ̀.
But mo understand. Well done, RD, you are doing a great job.
Ẹ ṣé, bàbá.
You are doing a great job. For a long time, people like us, we have seen this thing. There's a post on my Facebook page, 2017, we post here. It's still there till today. When I wrote a scathing write-up against these so-called men of God. Well, I don't see them as men of God anyway. They are God of men. Everybody knows that they are God of men. Èmi gẹ́gẹ́ bí ẹnì kan, ọjọ́ tí máa gòkè tí máa sọ àwọn àṣírí kan ń bọ̀, àṣírí kan mo fẹ́ wá sọ lálẹ́. Èmi ní àwọn encounter tí mo dẹ̀ máa gbé orúkọ tí mo dẹ̀ máa bá wọn fa ajá ọjọ́ tí bá ti ready. Èmi ti I've left them, I've left them. I've left them. Let me even start. Ẹ má do aráàlú mi tó sọ̀rọ̀ sí ama Èkìtì má anyway. Gilgal ò lè kọ́ṣẹ́ mọ́ o. It's not only Gilgal. Gbogbo wọn ò lè ṣiṣẹ́ ọwọ́ mọ́.
Ipò ti bọ́, ó ti bọ́.
Kẹ́rì kìíní wọ́n ti fi bà mentality. I mean, they don't want to impart the values of hard work into the young ones anymore. Nígbà tí odindi church leader tó yẹ pé church ló máa bọ́ ẹ lóúnjẹ, church ló máa fọ aṣọ fún ẹ, church ló máa ra bàtà fún ẹ, church ló máa ra mọ́tò fún ẹ, church ló máa ra ẹ. So kí lè fẹ́ káwọn ọmọ ẹ ṣiṣẹ́ fún? You're already telling them that this is the shortest way to live an easy life. And that is why mo ń wo, if you go on TikTok, on Facebook, mo ń wo boy kan, boy yẹn ò tí lè ju 9 or 10 lórí òkè, bóyá òkè Èkó yìí ni wọ́n ní boy yẹn wà, táwọn ọmọ àwọn àgbàlagbà ló ń kúnlẹ̀ níwájú boy tó sọ pé ẹ ẹ ẹ ẹ bàbá wòlíì, bàbá wòlíì. Ọmọ ọdún 9, ọmọ ọdún 10, ó ti di bàbá wòlíì. Ẹ ti bà life boy yẹn jẹ́ láti kékeré. Àwọn ẹgbẹ́ ní China, àwọn ẹgbẹ́ ní kíní, wọ́n ṣe research, wọ́n design robotic ní ẹ̀yìn gbé ní bàbá wòlíì, kò ní future. And this is what this Ayeni Giga, I think he sent me a friend request about 2 weeks ago, which I declined. I was surprised on TikTok. This man, mo gbọ́ program ẹ̀kan lé ní, I'm not sure it's live. All of them, they were coming after you, Rotimi Daniel. Àwọn táwọn gba Jésù, àwọn táwọn gbé nǹkan táwọn gbé lọ́wọ́, àwọn ò gbọ́dọ̀ dákẹ́. Ẹ woman kan wà tó tiẹ̀ try sọ pé kán fi Rotimi lé, àwọn nílò ẹ̀ gbọ́dọ̀ fi sílẹ̀. Ìkan ní irú and they just so if it was live, I would have told them pé energy tẹ́ ń lò tẹ́ fẹ́ fi bá Rotimi jà, ẹ̀yin tẹ́lẹ̀ ní ìgboyà, tẹ́ bá ní ìgboyà, ẹ confront àwọn aṣíwájú ní àwọn bàbá tó bà nǹkan jẹ́. Ẹ confront wọn, ẹ fi Rótìmí lẹ̀, ẹ kọ́kọ́ lo ìgboyà yín kẹ́ bá wọn yẹn jà pé ibi tẹ́ bà Christianity jẹ́ dé, ẹ jẹ́ ká tún ṣe. How can you be giving everybody the mentality that you need? Ẹ wo man kan tó ń pè ní Ibiyeomie tó sọ pé Jesus was not a poor man. Can you imagine somebody who calls himself a leader in the body of Christ when Jesus himself said, "I became poor so that you can be rich"? And now you are saying Jesus was not that. He even said Jesus hates poor people. Hmm? Àwọn pásítọ̀ yẹn ti da ọ̀nà àwọn èèyàn rú o.
Ó ti pọ̀ jù.
Experience kékeré kan tí máa ṣọ́ọ̀kì ó ti ń ṣe experience kékeré kan tí, well, I'm no longer in my 50s. I've crossed to my 60s, so mi ò ṣọmọ kékeré. But long time ago, mo fẹ́ fẹ́ ọmọ kan. Ìgbà yẹn mò ń ṣiṣẹ́ lẹ́kìtì. Ọmọ yẹn, I like ara wa gan. I like ara wa. I think I was in my late 20s or probably my early 30s. Mo lè rí pé all of a sudden ọmọ yìí sá fún mi, mi ò rí mọ́. Ah, kí ló dé, kí ló dé, kí ló dé? Àṣà rí mọ́. Later, mo marry. Mo ń ṣiṣẹ́. I was one of the senior special assistant to a governor in Ekiti. So when I was serving as a political appointee, I saw her. She came to do probably her second degree ní EKSU. Òun náà ti bímọ. Ah, ẹ lágbájá, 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 kí ló dé? Ó kàn déédéé disgbà torí gbà tá à ń fẹ́ra àgbà yẹn, kò sí phone, there was nothing. Ah, ó ní ẹ, ó ní serious lọ́wọ́ sọ pé mo ṣe lè wà láyé, ó lóun ní believe. Ah, mo ní kí ló dé? Ah, ó ní ìgbà náà pé ìgbà yẹn ìwọ nìkan ó lásìmà, ó ní kinní kan, ó ní òun á lọ sọ fún mummy òun, mummy wa lọ bá ń gbàdúrà sí wòlíì wá sọ pé ah, ẹlẹ́mìí kúkúrú ni ọ̀tá tèmi. Jẹ́ ń gbọ́ o.
Wòlíì yẹn sọ fún pé ẹlẹ́mìí kúkúrú lọ̀tá tèmi. Ó nítorí ẹ̀ ní màmá òun ṣe sọ pé kóun wá ọkọ mi. Ó ní okay. And then as at the time tó fi ń sọ̀rọ̀ yẹn, I was already 40, I think I was 43 or 43 or 45. So mo dẹ̀ oyún náà ti bí wọn méjì. Fine, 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 fine. So I served my political appointment. I came back to Lagos in 2016. Mo kàn ń wo Facebook níjọ́ kan. Ah, mo kàn rí ó ń mọ̀nà ọkọ ẹ̀. Bá
Hey.
Mo ní, "Wait, Ìrètí, ah, sorry, mi fẹ́ forúkọ ẹ̀." Mo ní, So what happened?" Mo ní báwọn ṣe rí yẹn, kí ló ṣẹlẹ̀? Ó ló kàn complain orí fún ọ̀kìnní kan.
Ah.
Kan ló bá dẹ̀ lọ hospital, ó ní kò survive mọ́, kò sún hospital yẹn mọ́ tí tó fi kú. Mo ní, "Really?" Ah, mo ṣe sympathize pẹ̀lú Ó bẹ̀rẹ̀ láìpẹ́ láti 2016.
Yeah, of course.
So recently, about 2 years ago, mo wá ní, "Ìrètí, ṣé ò ní, ah, sorry, mo sorry, ṣé ò ní marry again ni? O ò lè máa ṣe single mother now. Wáyé ọkọ kìnìún kan kìnìún kan kìnìún kò lè máa dáná nìkan tọ́jú ọmọ." Ó ní òun tiẹ̀ ráwọn èèyàn kìnìún kan kìnìún kan. Ó ní màá kọ́ ti wà tó láìkó ohun tó fẹ́ fẹ́ òun pẹ̀lú ọmọ mẹ́ta. Ó ní ìdẹ̀gbà tí mo sí òun lọ gbàdúrà sí. Mo sí ẹ̀ tó sọ pé wọ́n ní ẹlẹ́tàn ní máa yẹn. Wọ́n á pè mo ní wa kò sí ẹlẹ́tàn kankan bí ìyá àti àwọn ọkùnrin pásítọ̀ yẹn kankan ní ẹlẹ́tàn, àwọn náà fẹ́ bá yé ẹ̀ jẹ́. Mo ní kó ṣe kò ṣe màmá ẹ̀ tó lọ gbàdúrà tó sọ pé ẹlẹ́mìí kúkúrú lọ̀dá tèmi ni. Mo ní ṣe pé mo wà láyé yìí. Mo ní mo ṣọ́ àkókò tó fẹ́ ọkọ ẹ̀ tó ṣe aláìsí yẹn, màmá ẹ̀ lè gbàdúrà sí o, wọ́n lè lọ pé lẹ́mìí gúngùn ni. Mo ní lámbà táwọn pípò yìí ń fún yín, wọ́n yín jẹ ni.
Chai.
Mo ní tó bá rí ẹ tó máa fẹ́, kò yí sì kó rí ẹ tó máa fẹ́ ọlọ́mọ mẹ́ta o. Mo ní ìbẹ̀ tó bá rí ẹ̀kọ́ tó láìkẹ́ tó lóun fẹ́ fẹ́, mo ní lọ sọ fún Ọlọ́run ẹ pé nǹkan tó fẹ́ ní ìkọ́ lọ́n bẹ.
Àǹtí Fọlá ṣe.
Mo ní má gbàdúrà lọ́dọ̀ pásítọ̀ yìí mọ́.
Chai.
Irọ́ ni, èyí jẹ́ yìí ò jẹ́ ni tọ́ba kan ti díjú yẹn, àwọn míì wà lọ wẹ̀jú o, wọ́n máa rí fídíò láìpẹ́ bẹ̀, wọ́n ò ní solution.
Wọn ò ní.
Àwọn tó wẹ̀ púpọ̀. Tí ẹ̀mí bá play life ẹ, fídíò life ẹ̀ fún ẹ̀ wá ní pé Ọlọ́run wà nínú ẹ̀. Irọ́ ló pa. Lẹ́yìn yẹn kò ní solution. Gbogbo nǹkan tó bá kù, èyí jẹ yìí ò jẹ́ ni. So luckily, Ọlọ́run dẹ̀ gbà ọmọ yẹn lọ fẹ́ máa ní ọmọ yẹn sí. Kò sí wòlíì kankan tó ń sọ fún pé kó lọ fẹ́ òkú fúnra ó lè ṣe. Ọlọ́run dẹ̀ ṣe. Bàbá yẹn ló ń rán àwọn ọmọ yẹn lọ sí school sí i. So now, ṣe rí fáwọn bá láwọn gba Bible gbọ́, I'm a journalist. I have read the Bible over and over. Rótìmí, ẹ bá mi sọ fún kíkà tó bá wà bí àtàwọn pásítọ̀ pé àwọn nǹkan kan wà ní Bible tí mi ò lè gbà tọ́lọ̀ máa fi dé. Àwọn nǹkan kan wà tí mi ò ní gbà, tí mi ò dẹ̀ ní believe. Ẹ jẹ́ kí n fún yín ní one instance. Wọ́n dẹ̀ lọ fi ṣe assignment. Èyí tó bá láyà tó lè explain ẹ̀, kó padà wá síbi kó wá explain ẹ̀ fún wa. I read the Bible. Ọkọ̀ Noah. According to Bible, the measurement of that ark was 300 cubit length, 50 cubit wide, and 30 cubits high.
Tá a bá consider volume ẹ̀, length, breadth and height, bẹ́ẹ̀ ni.
Tí cubit ò bá yé, ẹ jẹ́ kí n convert ẹ̀ sí metric measurement ká lè mọ̀. 300 cubit by metric measurement will be 137 meters.
Inú ẹ̀ náà kó erin sí o.
Bẹ́ẹ̀ ni o, ní fífẹ̀ about 23 meters. Then ní gíga, ẹ wá wo àwọn ẹran. Ẹ jẹ́ kí n máa sọ sẹ́rí the largest animal tó wà láyé ló dẹ̀ wà nígbà Bible. Wọ́n ń pe ẹranko yẹn, it's a marine animal, Siphonophore. It's bigger than the whale. Length ẹranko yẹn was 45 meters.
Wọ́n save yẹn náà, bóyá wọ́n sun àwọn yẹn mọ́.
Bíbélì ní Ọlọ́run mú pé inú àánú wọn ní lákọ-lábo. Oríṣi whale, species whale tó wà láyé yìí, ẹ́ ó lé ní 20, gbogbo ẹ̀ wà ní Noah's Ark. Tó yẹ yín, àwọn òjòlá, python 10 meters.
Agbọ̀nrín.
Òjòlá, there is species python tó wà ní ayé yìí, ẹ́ ó lé ní at least àtó 30.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú wà nínú Noah's Ark.
Bẹ́ẹ̀ni.
Okay, ẹ jẹ́ kí tẹ̀wá summarize. Wọ́n ní gbogbo ẹranko tó wà láyé lákọlábo, all the animals, all the insects. Are you aware that there are 7,000 species of mammals, 32,900 species of fishes, 12,000 species of birds, reptiles over 12,000? Now, kòkòrò tó wà láyé, according to
Media, according to research, according to what we are made to believe, over 1 million species.
Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé nínú biology sir, ṣé ẹ mọ̀ pé a máa bẹ̀rẹ̀ láti kingdom wá sí phylum, kingdom, phylum, classes, order, family, genus, ká tó wá dé species o?
A ní over 8 million, about 9 million species of animals ló exist on earth. Inú ẹ̀ ni wọ́n kó, inú ẹ̀ ló wà ní Noah's Ark. So
Ọkùnrin Fẹ́mi ti fọ́ table tá a manage jẹ́jẹ́.
Size yẹn, ó gba gbogbo ẹranko tó wà láyé lákọlábo. Mi ò lè ẹ̀dá. One other thing, Rótìmí.
Sir.
Àwọn ẹranko kan wà ibi tí Noah wà yẹn. Àwọn ẹranko kan wà tí yẹ pé it is other part of the world, other part of the continent nìkan lẹ́tí lè rí.
Lẹ́tí lè rí wọn, bẹ́ẹ̀ ni, títí kan plants, títí kan trees.
Tó fi kan plant, tó fi kan insect. Àwọn insect kan wà tẹ́ ẹ̀ lè rí ní Israel lẹ́yìn tẹ́ ẹ̀ lè rí, tó jẹ́ ń gbọ́dọ̀ ti wá tó fi dénú ark yẹn. Because if you want to believe, the Bible says gbogbo ẹranko tó wà lákọlábo. So how do we fool ourselves and believe that this thing is true? How do we?
Brother Gòkè Bájọwà, mo fẹ́ tẹ̀lé wá sókè kẹwàá explain, torí èmi àti yín máa ń jà dáadáa. Tẹ́ bá lè wá sókè, jẹ́ kí n accept yín.
Ẹ jẹ́ kó wá explain ẹ̀.
My wonderful brother.
137 meters ní o ní length ẹ̀, 137 meters. Kò tó 200 meters náà máa ń sá lórí field.
Ẹ káalẹ́ lé o.
À ń bọ̀ sà, à ń bọ̀, mo máa gbé yín wọlé sí, mo ń bọ̀ sà, mo ń bọ̀. It is well. Ah, ẹ wò, ẹ ti kúkú ti gé table sí wẹ́wẹ́ báyìí, ẹ ṣe jẹ́ kí lórí sọ. Bò ń bọ̀.
Hello sir, ẹ kúrò lẹ́ o, ẹ pẹ̀lẹ́ sir, ẹ kúṣẹ́. Mo ń tà láti mo rí lórí page nǹkan sí ní Facebook, mo ti rí nọ́mbà yìí. Wọ́n tà láti hard, so I want to confirm if it is a Mr. Rotimi Daniels. So the reason mo ṣe àìní nìyẹn, but I'm not sure. Mi mọ̀ bóyá nọ́mbà mi ó ti pẹ́ mo ti wá nọ́mbà yẹn because I want to talk to you. So mi mọ̀ bóyá ẹ̀yin ni.
Èmi ni, èmi ni.
Ilé ẹ̀kọ́ lẹ́wà.
Ok, Godfather, ó yá, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè.
Ẹ má general. Ìfẹ́ lọ́lọ́run. Ẹ jẹ́ ká fìfẹ́ gbé.
Bẹ́ẹ̀ni.
Ká ṣiṣẹ́ rere káwa bá lè dá dé ògo. Ìfẹ́ sí bàbá, ìfẹ́ sí ọmọ, ìfẹ́ sí fàjà family, ìfẹ́ sí èèyàn. Ìfẹ́ lè lè wá lè wá.
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ ni.
Ẹ kalẹ́ bàbá mi, ẹ gbogbo ẹ̀yin Fàájà Nation, mo kí yín lọ́kùnrin lóbìnrin. Ẹni pé kájí quiet godfather for a while. Tọ́ba ti tó bá ìwà àlè sọ̀rọ̀. Ọ̀nà àdúpẹ́ fọ́nà. Ẹ bàbá gíga, Mo Samuel wà lórí láì lálẹ́ yìí. Èmi àti Mo Samuel la kọ́kọ́ lọ sórí program bàbá olórí burúkú yẹn ní about a month ago. Ìgbà tá a débẹ̀ tí mo sọ̀rọ̀, bàbá gíga ó ń bẹ̀rù, ó ní godfather, padà lọ bá wọn Fàájà family yẹn, kẹjọ tó lọ lọ́hùn, any evidence tẹ bá ní, ẹ tọ́jú ẹ̀, kẹ pèlú ká sọ ní ìtùbí ìtùbí. Mo Samuel tí bá ń purọ́, kẹ máa dá mi lálẹ́ yìí. A rí bàbá gíga as èèyàn Ọlọ́run láì mọ̀ pé olórí burúkú èèyàn ni. Àwọn bàbá tá a túbọ̀ pé bóyá atúláwọ̀ kan tó jẹ́ pé ọ̀rọ̀ Bíbélì wọn tán pátá mọ̀ pé sórí náà ni tàbí ṣe kìíní. Ó ń pè mí personally, ó ń sọ fún mi pé godfather, ẹjọ́ torí Ọlọ́run, ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀, ó die down. A dẹ̀ sọ̀rọ̀ nígbà yẹn lọ́nà epo lórí burúkú ẹ̀, ó máa fi wá, ó fi wá pa tá lórí net. Ṣé ó fẹ́ popular ni?
Ó máa popular.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ pé tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Bájìta fún Olú Alọ́ wípé the next 3 years, Olú Alọ́ ìbádà kò ṣẹ̀wọ̀n kan kó dá gbogbo. Bàbá gíga, you are the best. Jésù tó bá ṣẹlẹ̀ tó lálẹ́ tó bá ṣẹlẹ̀ lẹ́nu wípé ọmọdé Ìyábọ̀ Ó gbọ́dọ̀ mọ̀ pé ìyá Ìyàbọ̀ àjẹ́ni. Tó bá ṣe kó lórí gbogbo ẹ̀ bá sọ yà ní game over, game over, it is finished. Ẹ wo báwa àkàdá ṣe ń ṣe làwọn ọmọ Ìgbò náà ṣe ti wọ́n, àwọn Haúsá ṣe ti wọ́n, Bẹ̀rẹ̀ ṣe ti gbogbo ẹ ti já pọ̀.
All over.
You are not joking.
We are not.
You are not joking. Enough is enough. Ẹ lè tó kò possible. Ìwọ mẹ́rin wo lè tó ṣì. Ìwọ mẹ́rin wo ò lè tó ṣì.
Kò possible.
Olúwaná wàá ṣẹ̀wọ̀n lọ́hùn. Èmi personally kan padà máa wá wẹ̀ ní prison yard. Nítorí pé àmọ̀ kan tó ti ìyàwó ẹ̀ ṣe ọmọ tó táwọn ọmọ wà ó ti sọ gbogbo wọn ní gbogbo. But
Ah, ẹ jẹ́ mọ́ bá wa power tap network.
Nigeria, this is not Mohbad State. If you guys do otherwise, huh, the international world, wọn bá a dá sọ́rọ̀ tó wà lẹ́yìn o. Kọ́tà kan bèrè lọ́wọ́ ojú alọ́dún, níbo nìyàwó ẹ wà àtọmọ. Àwọn dádì wa àṣẹ òní agbọ́pẹ́ ti ṣéǹjì orúkọ yín padà, kí lẹ ṣe ń díẹ̀ sí ọ̀ọ́dẹ̀ fún yín wọ́n kí lórúkọ àṣẹ òní làgbáyé já àgbà tó tẹ́ àjẹwọ́ yẹn ṣe gbogbo èrò náà ṣe àjẹpé a kàn fi yín pàdé àdédédùmarè lọ́wọ́ níṣẹ́ kò ṣe àwọn táwọn lọ sí àwa dẹ́rù bọ́ wà. Ó bá ṣe
It is well.
Ọmọ àwọn bàbá yìí, ọmọ wa ní kò kò tó kíkò kò tó ń tẹ ìgbó tó ẹ̀rọ ìbọn ṣe gbogbo àwọn ọmọ wọn. It is finished.
It is finished. Game over. Po.
Bàbá ti bá jókòó báyìí, bàbá mi, bàjẹ́ màá dárí ẹ̀mí sílé. Wọ́n náà.
Ó ti cast. Ó ti cast. It is well, baba.
Ìyá Ìyàbọ̀, ìyá arúgbó yẹn pẹ̀lú ìtara tí ìyá yẹn ń kí táwọn kan yìí jáde tọ́jà ẹ̀ sọ̀rọ̀ gbogbo nǹkan tí ìyá yẹn ń go through lẹ́yìn ìrandíran yìí ti 10 generation ló máa rí.
Àṣẹ Èdùmàrè.
Àwọn èèyàn sọ pé nǹkan tí bàbá bá ṣe nìkan mo ò lè jẹ́ nú ẹ̀. Ẹ jẹ́ fún ilé ìgbà fún wa bàbá Adébóyè, ẹ̀rí Adébóyè, Adébóyè jẹ́ ọsàn kíkan.
Eyín máa kan àwọn ọmọ.
Ọsàn yẹn wá kọ àwọn àdúgbò rẹ̀wù àwa ó wá wù lẹ́mọ̀ pé tọ́sán yẹn bá wù kí ló máa wù padà? Kíkan ló máa Kò lè wù tútù.
Kíkan yẹn náà ní bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Òun ni gbogbo àwọn ọmọ àwọn jí òyìnbó. Bàbá mi arúgbó kúrú wọ́n ètò sọ̀rọ̀ nípa bàbẹ́ ẹ̀ tó jẹ́ jíò.
Ex pope máa yẹ wo, mo busy lórí ọ̀rọ̀ relocation mi, kò mo ti kọ́ sílẹ̀ bẹ́ẹ̀ ṣe rán mi létí, máa bá chat.
Ṣẹ́ni bàbá ẹ̀ ló máa kọ́ gbogbo ibi tó ajọ́ yẹn. Ó máa kọ́ gbogbo ẹ̀. Yé eré lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yin people, you don't know nothing.
Bẹ́ẹ̀ ni.
Gíga ó máa ṣẹ̀wọ̀n, tó bá ṣẹ̀wọ̀n ó máa ya wèrè. 3 years láfún ẹ. Ìdájọ́ ta bá ti ìdájọ́ tó dáa lọ́ba gbàdúrà náà padà torí pé ó ń pè wá ní pé àwọn ọmọ èṣù, àwọn ọmọ tí wọn ò ríran, àwọn obìnrin wa, àwọn ọ̀yá wa, ó pè wọ́n pé torí wọ́n ní pé ọ̀ọ́ni ọkọ nílé, ọjọ́ single mother. Ẹ̀ á mọ̀ pé gbogbo wa single mother, single father, single everything, àníyàwó àníyàwó.
N tó sọ nìyẹn, n tí wọ́n ló sọ nìyẹn, bẹ́ẹ̀ ni.
Useless people, àwọn ẹ̀ka èèyàn. Bàbá mi, ẹ̀ máa
Ẹ ṣé bàbá mi.
Àti agbára wo ó ti yá pọ̀.
Ẹ ṣé bàbá mi. Ah, Bishop Andrew ṣe bá jẹ́ kí Prince Gòkè bá jọ wá sáré sọ̀rọ̀ náà sóde máa lè answer wọn papọ̀ torí Bible àwọn. Ó yá, Prince Gòkè bá jọ, ẹ bá mi sọ̀rọ̀. Ìwọ kọ́ ló dá mi, ìwọ kọ́ ló bí mi. Ẹ tẹ̀ gbúdọ̀ kọ́kọ́ kọrin fún wa náà. Ó yẹ bá mi on mute. Godfather bàbá mi ní wáyé tì. Brian Gòkè bá jọ àṣẹ wà ń bẹ̀, ẹ bá mi on mute. Ṣẹ wà ń bẹ̀?
Oh my network.
Ṣé ti gbọ́ mi báyìí?
Ok, a ti ń gbọ́ báyìí.
Ṣé ti ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Ok, now ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò like èébú, mi dẹ̀ like èpè. Tí bá ti rẹ̀ sí gbọ́ èébú àti èpè lórí program yìí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn, ara jáde ní màmá lọ.
Ó yá, ó yẹ sọ̀rọ̀, àní ṣépè.
So mo máa ń like láti wà analytical. Ṣe gẹ́ nǹkan tí mo sọ? So I'm going to break down my points and ask certain critical questions.
Ok.
So ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí, mo gbọ́ topic tẹ́ ń discuss lẹ́ẹ̀kan gbà tí mo wọlé. Ẹ sọ̀rọ̀ ń pa àwọn Noah's Ark àti àwọn errors tó wà nínú story yẹn bó ṣe rí nínú Bible. Now, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wo mi, mi ò kí ń tọ́ra mi. I have known for a long time that everything tó wà nínú Bible cannot be correct. Eh? Mo even àwọn Christians ẹgbẹ́ wa tàbí máa ń bá some of them argue ẹ pé it's not possible, everything cannot be correct. And for me, it's not a big deal. It is not a reason good enough to now say that Bible is a scam. Even though gbogbo ohun tó wà bẹ́ẹ̀ kọ́ ló correct, there are certain inconsistencies and certain inaccuracies, unless tá a bá fẹ́ tọ́ra wa lókun. Ṣe bá lọ́pọlọ, ṣe wọ́n náà fún wa lọ́pọlọ ká rò. Ọlọ́run dẹ́ni ká wádìí.
Comrade Fọlárin, thank you.
Ká lè di èyí tó ń ṣe òdodo mú. Ó mean pé in everything there will be some things that might seem right but eventually kò ní correct. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín.
Now, ìdí ẹ̀ tẹ́ fi rí pé tí mo fi sọ pé àwọn nǹkan kan wà bẹ́ẹ̀ tí ó correct òun ni pé kì í ṣe Bible nìkan, every religious book all over the world, there are certain inaccuracies and inconsistencies níbẹ̀. Now, ẹ jẹ́ ká lo Bible as the standard now, as the case study. The reason why the Bible has certain inaccuracies and inconsistencies nípa date ni o, events ni o, àti stories, the reason is because, ṣe rí, inspiration Holy Spirit of God ló inspire àwọn tó kọ Bible, kì í ṣe pé wọ́n sọ̀kalẹ̀ látọ̀run. Ṣé tí mo sọ yé yín?
Mo ń gbọ́.
Now, tí Holy Spirit tó bá inspire èèyàn láti kọ nǹkan kan, ó lè fún èèyàn mẹ́ta or èèyàn méjì ní inspiration lórí the same thing. Nígbà tó bá máa kọ nǹkan tó máa kọ sílẹ̀, ó máa yàtọ̀ síra wọn. Ìdí ẹ̀ tó máa fi yàtọ̀ ni pé, ṣe rí, àwa èèyàn wa ní láti understand pé the way our brain works, the way our minds work, we cannot separate ourselves from our mindset, our experiences and where we are coming from, which are different things entirely. Ó máa ń yàtọ̀ síra wọn. So tí Ọlọ́run bá fẹ́ sọ̀rọ̀ fún mi sìn, ẹ mọ̀ pé Ọlọ́run kì í ṣe èèyàn, kì í dẹ̀ ṣe, kì í ṣe, it's a spirit, it's a positive kind, it's a kind of positive energy. Ọlọ́run it's not a physical being. Ṣé get? So inspiration ló máa fi bá wa sọ̀rọ̀. Now, the way we interpret it at the end of the day might be different, even though it is the same source. Ṣé ti get? So no matter what, kò sí bó ṣe lè rí, ẹ máa rí pé at the end of the day, nǹkan tá a máa kọ sílẹ̀, Ọlọ́run tó ń bá wa méjèèjì sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, the same thing ló ń sọ fún wa, but by the time tí intellectual mi, understanding mi, àti nǹkan tí mo ti mọ̀, àti bí mo ṣe wà lálẹ́ sí àti experience mi, tí bá máa fi mix ẹ̀ mọ́ nǹkan tó lọ́run sọ, àwọn nǹkan kan máa yàtọ̀ sí the other person tó ń come from a different background. That is the reason why you see that there are certain inconsistencies in the Bible. Even in recent times, àwọn scientists, wọ́n ti ń ṣe àwọn research tí wọ́n ṣe these days, there are so many things tí wọ́n ti ń find out, tí wọ́n ti ń rí pé tọ́wọ́n bá padà sínú Bible, àwọn rí kó dàbí pé àwọn tí Bible sọ nígbà kan báyìí, ó sọ in a way tó jẹ́ kó dàbí pé kò yé wọn, but now wọ́n ti rí pé kó dàbí pé tó ń sọ ilé kó dàbí pé correct. Just the same way tí à ń rí àwọn nǹkan mi tá à ń sọ pé báwo lè ṣe lè kò sí irú Noah's Ark yẹn sìn báyìí, I mean, kò make sense now. Àwọn nǹkan kan wà dọ̀ bẹ́ẹ̀. Báwo lẹ ṣe máa sọ pé gbogbo ẹranko tó wà ní gbogbo àgbáyé, ẹ wo location bíi tí kíni ẹ wà, ẹ wo àwọn ẹranko tó yẹ pé location wọn ó yàtọ̀ pátápátá síbi tí event yẹn wà. Ṣé get? Níbo ni ẹranko ẹ fẹ́ gbà débẹ̀? And then a lot of and lots of other things.
Tá a tún lè sọ láti fi disprove àbí dispute fact yẹn. So the same way tá a ṣe ń rí i pé àwọn nǹkan kan wà tí ó correct is the same way táwọn kan ṣe research tó dẹ̀ rí i pé àwọn nǹkan kan wà tí Bible sọ tó dẹ̀ rí i pé kíní ìbàdàn ó dà kó correct lóòótọ́, especially about certain locations tí Bible sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan, nípa rivers kan, nípa mountains kan, nípa nǹkan kan. Orúkọ tó ń jẹ́ ńgbà yẹn ó lè yàtọ̀ sísìn, but wọ́n research, wọ́n dẹ̀ rí i pé ó dà pé àwọn nǹkan kan wà tó correct lóòótọ́ bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ ká kúrò lórí yẹn. Ṣe ti get the point mi lórí ibi tí mo sọ yẹn?
Ẹ mo fẹ́ kẹ́ land ní ká tó wá.
Ok, now ìyẹn number one. Number two ni pé lórí movement yìí, ẹ máa ń sọ nǹkan kan, mo fẹ́ get it clearly pé àwọn